Now, téèyàn bá jẹ́ máṣíyà, ó wà addicted sí, tẹ́ bá sọ fún òun náà acknowledge pé, "Ah, wallahi, bẹ́ẹ̀ ni mo mọ̀ kíní pé," but kò rí ìfilẹ̀, kíní kó ṣe? Ṣe rí in tí ó gbìyànjú láti ṣe tó ẹ pé lóòótọ́ ẹni tó acknowledge ni, kó wo àwọn hasanatu tó rọrùn fún tí ń ṣe, òun náà ni kó dún ní mọ́. Kò sábà rọrùn téèyàn bá ti kó sí máṣíyà tán kó withdraw mbẹ́, ṣùgbọ́n lọ́wọ́ bá máa ń lo hasanatu láti fi yọ sẹ̀yì àtù kó nù ṣe ọwọ́ yàn. Ìtẹ́nìyàn bá ti tó ẹ pé nísìnyí gbogbo wọn ìjọsìn tó rọ̀ lọ́rùn náà, ìjọsìn tó rọ̀ lọ́rùn tó jẹ́ náà wá fíl, ó rí pé ṣètọ́nù ò tí rí kan gbà, bóyá nísìnyí bá kìyàmù lè tó ń bó ń ṣe ṣẹ̀ṣẹ̀ tó, ìyẹn náà ni kó máa ṣe. Bó bá ní ṣe, Ọlọ́run bó máa fẹ́ràn rẹ̀. Bọ́lọ́run bá fẹ́ràn rẹ̀, Ọlọ́run wà sọ, Ọlọ́run ní fẹ́ kó ṣẹ̀wọ̀n, Ọlọ́run náà ni ó gbà lọ́wọ́ rẹ̀. Bó la ṣe mọ̀ bẹ́ẹ̀? Tá a fi mọ̀ ní pé Ọlọ́run ọba sọ pé òun fúnra òun, kadhalika linasrifa anhu su'a wal fahsha. Yusuf àwa la turn away zina away from him. Ẹgbọ́ ìmọ̀ sọ fáwọn ìpé tẹ́bá wo áyà yìí, áyà tó lágbára ni. Yusuf wọ́n fẹ́ tempt ẹ̀, tó bá yẹ pé yíyìdá bábọ̀ ẹ̀dá ṣe ń sọ̀rọ̀ ni, kò yẹ ká pé linasrifa anhu su, kadhalika linasrifahu anhu su ló yẹ kó jẹ́ pé àwa Ọlọ́run la turn Yusuf away kó ń bí zina ló yẹ kó jẹ́, because ẹni yìí ló fẹ́ commit nǹkan, òun la fẹ́ látọ̀nì. Ọlọ́run ní atọ́nù zina away fún. Kò sọ pé òun lọ pé a bá lè lọ akún àfẹ́ kókó sí. Why? Innahu kana min ibadina al-mukhlasin. Before then, èèyàn wá dáadáa ni. Ọlọ́run bá lo nǹkan tí ń ṣe dáadáa before then, kò fẹ́ kókó sẹ́sẹ̀. So ń jọ tẹ́yìn náà bá ti kó sí nǹkan kan tí ò bá ti rí mọ́ bẹ́ẹ̀, àwọn tẹ́yìn bá ń ṣe tẹ́yìn fi pọ́ Ọlọ́run bó bá fẹ́ràn, òun náà lè yóò fi sọ fún Ọlọ́run pé lè náà fún mi yọ mí. Bọ́lọ̀ bá fi lè fẹ́ràn yóò yọ ọ̀yàn kú ọmọ gẹ́bí àdísì wọ̀líṣ ipe ẹni tó bá wala yazalu abdi yataqarrabu ilayya bin nawafil hatta ahibba, títí fẹ́ràn, fa idha ahbabtuhu kuntu sam'ahu, tí wọ́n bá ti fẹ́ràn rẹ̀, máa máa sọ etí rẹ̀, kò ní gbọ́ nǹkan tí ní fẹ́. So àwọn hasanatu tọ̀ríkù hasan lẹ́ni yìí ó gbá, kéèsè tọ̀ríkù kó sàmọ́ sí pé ah, ìfẹ́ kó sí agbára yìí ò ká ṣètọ́nù. Ọlọ́run ọba ní ó ràn yàn lọ́wọ́ pá ẹrú mi yìí ń sin wá sí tó dùn mọ́ mi, ìní jẹ́ kí ṣe ìtọ́nù kò mú. Inna ibadi laysa laka alayhim sultanu. Kóhun kẹ́ni ó gbìyànjú tó fi jẹ́ ibadul Abdullah. Hasanatu ní bó pé sọ́dá kọ̀dá ní ó bá mọ́ ìpẹ́tọ̀ Ọlọ́run ilé ìwọ náà ló ṣe ń pòǹgẹ́ fún dákun fi kíní yìí fi ṣe bá fi dákun yọ mímí zìnà. Yóò tó pé ilé ìnáà mo ṣe àwọn hasanatu yẹn ní ó máa ṣe lọ, ní ó máa ṣe lọ, tọ́lọ́run bó fi yọ. Ẹ̀rí pé lẹ́yìn ìgbà ń kọ́ ó ní àdísẹ̀ wá ń ka Ọlọ́run bá kúntù sáma olẹ́dí ẹ̀sùn wà bá sọ́rọ̀ olẹ́dí yóò bí sọ. Ọlọ́run bá ní ó kùn pẹ̀lú àwọn àsànátù tí ń fọ́lọ́run. Àwọn àsànátù tí máa ṣe yóò fi ìkìláàsù kùn, especially èyí tó wáyé pé nísìnyí ó bá rọ̀ Ọlọ́run jù tí ò ní take effort lọ́wẹ́ bẹ̀rẹ̀ ní ibẹ̀ qira'atul Qur'an, nawafil, kó ṣe dáadáa sáwọn èèyàn, kó ṣe sọ́dákọ́, ẹ̀hẹ́n, ìyẹn náà ní máa sọ fọ́lọ́run pé Ọlọ́run dákun lo kíní yìí fún mi, ẹ́n kò fi gbélé lọ́wọ́ mi. Kìí ṣe pé èèyàn kàn máa kájọ kíkájọ nìkan rán, ẹ́n wá sí nìkan òsì rán, especially tí ṣe tán bá di báyàn mú, Ọlọ́run náà ni ó kún yàn bẹ́. Wallahu a'lam. So.